Kí wọ́n lè kà wá sí nǹkan la dá ẹgbẹ́ yẹn sílẹ̀.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ nìyẹn.
Èkejì.
Èkejì, ohun tó jẹ́ tí wọ́n fi kà wá sí ni pé wọ́n pín wa lọ yẹ́yẹ̀yẹ́. Àwọn Yorùbá, wọ́n á sọ pé àwọn Àjàṣẹ́, àwọn Sakété, àwọn Ìfàyìn, àwọn Tsàbẹ́, àwọn Ìṣà. Nítorí bẹ́ẹ̀ ni bí wọ́n wá sọ bẹ́ẹ̀ pé àwúlò. Donc a fẹ́ ká wúlò, ká lè wúlò yẹn, a gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n èdè tá a fi bá wa sọ̀rọ̀ yẹn kò sí. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá ń sọ Yorùbá àtàtà gẹ́gẹ́ bí mo ti sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdáṣà ni wọ́n yìí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò ni wọ́n yìí gbọ́, àwọn ọmọkọ́lé yẹn wọ́n yìí gbọ́. Bí ẹ sì ní kí àwọn náà sọ èdè, wọn ò lè sọ èdè Yorùbá nìkan. Nítorí bẹ́ẹ̀ ni ká kọ́ èdè Yorùbá jẹ́ pàtàkì fún wa láti fi bá wa sọ̀rọ̀, àti pé kí àwọn ọmọ wa tá a bí kí wọ́n má lè sọnù lọ́la. Èkejì, a ní àṣà tó tóbi gidi tí ẹnìkan ò mọ̀, yàtọ̀ fún àwọn egúngún tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí eré etí ọ̀nà. Àbọ̀ mi ò yé yìí, wọ́n á gbẹ́ pàṣẹ. Ẹ gbọ́ tí ẹni tó ti kú a máa gbẹ́ pàṣẹ kó fi máa lu ewọ̀n yẹn. Donc gẹ́gẹ́ bí wọ́n ṣe eégún yẹn kò lọ síwájú. A fẹ́ tún ṣe, a fẹ́ tún ọ̀pọ̀lọpọ̀ èdè ṣe. Ṣé ẹ rí ìrè Gẹ̀lẹ̀dẹ́ tó jẹ́ pàtàkì fún àwọn Yorùbá, pé wọ́n sọ ní Ifá pé ojú tó rí ère Yorùbá, ère Gẹ̀lẹ̀dẹ́, ó rí òkun òwì. Ọbẹ̀ bá rí àwọn gẹ́gẹ́ bí àwọn tí ń jó Gẹ̀lẹ̀dẹ́ gbà lónìí, kò nǹkan ò sí bẹ̀ mọ́ nítorí owó. A fẹ́ tún ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ní ijó tó jẹ́ pàtàkì tí a fẹ́ tún ṣe.
Ẹgbẹ́ ìṣọ̀kan ọmọ Yorùbá Benin bẹ́ẹ̀ àwò lọ ìtumọ̀ ẹ̀ ìfẹ́ ni nbí à ní ìṣọ̀kan àtó 24 bí mẹ́wàá àsọ adi ẹyọkan ìfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run kó jẹ́ ìfẹ́ kó dàgbà jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo ọmọ Odùduwà tilé toko tí gbogbo àgbáyé, mo fẹ́ ká lọ nífẹ̀ẹ́ ara ẹni. Oníkálukú ẹ̀ jókòó àkẹ́ nífẹ̀ẹ́ ara yín tán. Nítorí kéni bá nífẹ̀ẹ́ ara ẹni, a nífẹ̀ẹ́ gbogbo àwọn oró ní káwọn, a nífẹ̀ẹ́ gbogbo ìhùn yín ń wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yìí ni àtòníà àtẹ̀gì àtẹran, nítorí a kò lè dá gbé fúnra ẹni ní gbogbo ìhùn orí ni káwọn kò sí lẹ́gbẹ̀ẹ́ yìí ni. Fún ti bá ọ̀rọ̀ ìfẹ́ mọ̀fẹ́.